Àṣàlẹ̀ olúwo mọ yẹ́dì ó dìbọ̀nà. Ó dí afún ẹ̀dán ẹ̀dán sáwọ́ròde ìwó ẹnìkan ìpé kò jíṣẹ́ ẹ̀rú mọ́ yọ̀ mọ́rin. Àdó mẹ́ta o, àdó mẹ́ta àdó ìyá àgbà. Kí ni bá gbọ́ tí ń dún mọ̀ wọ́n mọ̀? Ẹ jẹ́ rí olóògùn bá ti gorí àjà, ojú rẹ̀ àtó ojú rẹ̀ àsìkò. Kí ni bẹ́ẹ̀ nú àtẹ́gùn tí ń jà rẹ̀? Ẹ jẹ́ kí ni.
Èmi ni. Bẹ́ẹ̀ ni, ọ̀rí mi lónìí, ọ̀rí mi lónìí, ọ̀rí àrùn. Èmi ìrókò olúwéré, ọtí gbàlejò ọ̀tá.
Olúwèrè lọ jẹ́.
Bẹ́ẹ̀ ni, èmi ni, èmi fọyánmu kẹrù òbẹ́kọ̀, èmi pàgbínjẹ kẹrù òkòòsà, èmi bẹ̀bẹ̀ tutù lẹ́yìn ògbónánú, èmi nàkànàkà jábí ó, èmi lọ bá fọ̀n papọ̀ nínú ayé.
Olúwèrè gàgàgà. Ìrókò gàgàgà.
Ọ̀kárí.
Ilẹ̀kùn èmi náà ti yọ. Ìwọ lọ gbákùrú, lọ wákùrú, lọ wà nú afẹ́fẹ́, lọ rọ́ kùrukùru jà. Gbogbo tó ti sà pátápátá ò fọ́ bí pẹ́pẹ́yẹ bá tẹnu ní parẹ́ ni o. Ilé mi tó wáyé, mo ti mọ̀ pé ẹni tí ó ṣòfò pọ̀ ẹ ti ẹ̀ kọ̀. Kí a ní àṣẹ eléyìí fara jọ èṣù. Ẹ wò mí, tẹ́ ẹ bá tẹ́ kù lẹ́yìn, ẹ pera yín lọ, torí mi ò pa ẹ kẹ́ ẹ lè jọ kókó àpò, kẹ́ ẹ lè jọ kúkú àpò.
Pa ẹ́.
Àrá ló máa sọ pa ẹ́.
Èmi.
Èmi ní bàbá ní gbẹ́jọ́. Ìrókò láti ò lè wó láíláí, bàbá tèmi ní gbẹ́jọ́.